Àwa olórin tàbá ti ríra wa, ẹ jẹ́ ká yọ̀ mọ́ra wa, ká pọ́nra wa lé, torí ọ̀rọ̀ kékeré kan máa ń wà o. Jábélé Fatai, ètò yẹ ká máa ń bára wa sọ. Orúkọ mi ni Fatai Ìṣọ̀lá, lọ́pọ̀lọpọ̀ yẹn mọ̀ sí Jábélé Ẹ̀màdélé tó sùn bí wà pẹ̀lẹ́ borí adẹ́tù, orúkọ yà pagan. For now, mi ò sí nínú ẹbí kankan, so olú ọmọ ńlá one. Bẹ́ẹ̀ni ẹ ṣe dé ku bóyá kò ṣèyàn ku jọ́ 4 àbí ìyàn kan pọ̀ ní à aláyọ̀ dà pé máa dáwó ṣó padà fún wa. Ah, kí ló dé? Ah, wọ́n lọ́mọ Òṣùpá ní. Ah, orúkọ tágẹ́ ọ̀gá ńlá tù, orúkọ Sáfẹ́jọ́ ti kọjá yẹn lọ́wọ́ ta wà yẹn. Ṣe ògbà yẹn mo sọ pé ìgbà kan tó ń wúlò ńgbà yẹn náà là ń sọ ń pa ẹ̀. Táìmù tó ga ńlá tu wúlò, Sáfẹ́jọ́ ti jẹ lọ́wọ́ yìí. Lọ́dọ̀ tèmi, èmi ò lè pe Sáfẹ́jọ́ lọ́gàá ńlá tù. Tí bá lọ ṣọ́wọ́n máa mọ̀, mi ì lè pè wọ́n lọ́gàá ńlá tù. Ṣe ní Alhaji Taye Currency nìbàdàn, máa sọ fún gbogbo àwọn olórin, especially àwọn tó wà nìbàdàn, tó wọn bá lè fún Currency lórí yìí, ara wọn náà ń ṣe o. Mo yọ Alhaji Rasheed Ayinde, mo fún wọn sí, mo mú ọkọ mbẹ, mo mú Alhaji Wasiu Ayinla Karachi. Lórí ọ̀rọ̀ Alhaji wa, bàbá wa General Kollington Ayinla, kọ́lọ́n bá mi kẹ́ Alhaji Sikiru Ayinde Barrister, kí Ọlọ́run lọ́ra mi bàbá wa Alhaji Kollington Ayinla. Gbogbo wa la mọ̀ yìí pé General Kollington Ayinla, bàbá gbogbo àwa onífújì ni, bàbá gbogbo onífújì tó bá ti ń kọ fújì, bàbá wa ni. Kò tí ì sí onífújì tó ṣe ń rí mú pé o dórí stéèjì yìí, Òbésèré ó máa kì ẹ́, tínú tiẹ̀ náà dùn, wàá rí rẹ gẹ́gẹ́ bí èèyàn, wàá rí rẹ gẹ́gẹ́ bí pé yes, olórin ni mí. Ẹ tó wà ní Mushin sí báyìí, tó bá lóun jẹ́, for example, gẹ́gẹ́ bí ẹ bèrè òkè wa òun gbé Mushin wọn náà, ọmọ Òṣùpá ni mí o, ẹ olúfimọ second three, ah, ó lè jẹ́ lọ.